Legend Beat.
Yeah, man, say. Yɔmi nɔ dɔn Amos. Oya. Ɖagbe jijɛ na fo ɖo. Ɖagbe jijɛ na fo ɖo, eh. Ɖagbe jijɛ na fo ɖo. Ɖagbe jijɛ na fo ɖo, eh. Gbɛtɔ́ wɛ mǐ mɛ bǐ e. Ayi ɖé lɛ́ɛ nɔ hɔn nu nɔ nyɔ́. Mɔ̌ga ɖé lɛ́ɛ nɔ nɔ gblé. Gbɛmɛ wɛ byɔ́ mɔ̌, en tout cas, ɖagbe jijɛ ná fó ɖó. A fɔ́n bó yi aximɛ, mi ma mɔ axisinɔ ɖé, é wa nú ɖé ya. Gbɛmɛ wɛ byɔ́ mɔ̌, en tout cas, ɖagbe jijɛ ná fó ɖó. Businessman ɖé wɛ wɛ nyí, depuis le matin, pas de client, é wa nú ɖé ya. Gbɛmɛ wɛ byɔ́ mɔ̌, en tout cas, ɖagbe jijɛ ná fó ɖó. Ɖagbe jijɛ ná fó ɖó. Ɖagbe jijɛ ná fó ɖó, eh. Ɖagbe jijɛ ná fó ɖó. Ɖagbe jijɛ ná fó ɖó, eh. Jǐ ɔ́ gbe é wɛ mì gbɔn, hwesivɔ́ gbe é wɛ mì gbɔn e. Ogǎn tɛ́ kpo bɔ mi mɔ se, amɔ̌ ɖagbe jijɛ ná fó ɖó. Hansinɔ ɖé wɛ hwɛ nyí, a ɖo han ji ɔ́ jí ɔ́ élí, cóbɔ le succès lɔ ma tíin, amɔ̌ ɖagbe jijɛ ná fó ɖó. Je dis ne force pas, non, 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 ne force pas. Ce qui est à toi, oui, sera à toi, quelle que soit la durée que cela prendra. Provoque ton destin, ne presse pas, mais ne paresse pas. Walkie, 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 hard, walkie, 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 hard. Ɖagbe jijɛ ná fó ɖó. Frank Kappa. Ɖagbe jijɛ